Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin ẹgbẹ́ PFC.
Olólùfẹ́ Paso Wonder, forward ever to everyone nínú ọ̀gá ńlá family. Paso Wonder onírẹ̀lẹ̀ àwọn ẹgbẹ́ onímọ̀ṣe.
Kí ló ní ká má máa ṣe o?
Ká má ṣe jà, ká má dalẹ̀, ká má ṣọ̀tẹ̀. Thank you.
Paso náà fẹ́ gbọ́, everybody ṣe dúró dédé o.
Orí Alábí náà fẹ́ gbọ́, everybody ṣe dúró dédé.
Paso náà fẹ́ gbọ́, everybody ṣe dúró wá.
Orí Alábí náà fẹ́ gbọ́, everybody ṣe dúró dédé.
Daddy àmọ́ mi tó dúró, brother sister tó ń list o.
Orí Alábí náà fẹ́ gbọ́, everybody ṣe dúró dédé.
Let them know my words, let them know my way. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ wọ́n o. Let them know my words, let them know my way. Pé ìjọba àtọ̀ pé mi ò kì í ṣe tàfẹnujẹ́. Wọ́n mọ̀ pé mo tọ́ bẹ́ẹ̀ ni o, everybody ṣe gbà o. Pé gbà tó tó gbà iṣẹ́ àtọ́kùn mi ń àbí. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ o, iṣẹ́ àtọ́kùn odò o. Orin Àlàbí náà fẹ́ gbọ́, everybody ṣe dúró dédé.
Orí Paso náà fẹ́ gbọ́, everybody ṣe dúró dédé.
Dúró dédé, dúró dédé tó gbà. Ẹ jọ wọn kí n dẹ́sà ikú kékèké òun alábẹ́.
Lónìí.
Wọ́n ṣe bàbá wa sáà
Torí pé mo ti ṣe kìíní láti bí 16 years mo ti wà lẹ́nu ẹ̀, bí 15 years tọ́lọ̀ dẹ̀ fún mi ṣe. Àmọ́ tọdún yóò láàrin gan, àwọn bíi 36 ló wá. Mo tó wá kú àwọn méjì láti bẹ̀rẹ̀ láti bí oṣù 2. Àdé ń ṣe ọlọ́ọ̀dẹ kan wálé. Ọlọ́ọ̀kan Sàkátà Foundation orúkọ ta sọ ọlọ́ọ̀dẹ wà pẹ̀lú mi. Inú mi dùn gan, ẹbí ṣe ń sweat ọlọ́run ọba ni. Kò dẹ́ ń ṣèmi náà, ọ̀la mùsùlùmí ìjọba akínsọ̀yà ni ló jẹ́ kó ṣeé ṣe. Ọlọ́run tó láyé lórí 2019 ọdún ọ̀nà mọ́ dáadáa, á dá fún alágbára ọlọ́run. Á dá fún ọlọ́run ló ti dáadáa, á dá fún ọlọ́run ló mọ̀ ọ̀nà. Ó sọ àṣọ, ó sọ àṣọ mọ̀.
Final yìí ó wà òkè, ó wà peaceful, kò sí òjòrò, kò sẹ́nìtì. Torí wọ́n bá sí wàhálà náà làwọn náà ti wà ń bì. Because competition jáde ní Òṣòdì tó ń ṣe ọbí ọkọ̀ tó wà pa ni àfi múlùú dùn ni.
It was a great tournament, but it was so easy for us because we are the best. We know we are the best. So it was so easy for us, and we still appreciate God for everything.
Yeah.
Glory to God and everyone watching.
I want to say thank God and thank the organizer of the competition. We should continue with the competition, with the platform and everything.
Sure.
Another foul in a dangerous area. The referee call it Kingsley. This is Kingsley. This is Kingsley. Kingsley of FC Porto. Please, there's no going roaming about the line. Please, you have to leave the line. Allow the lineman to play his role very well. Allow him to hold. Please stop going about. This is Makarele behind the ball. Makarele, what can he do? And the man that has signed for Enyimba. This is Makarele, what can he do? Oh, too high. Too high. Too high. Way out of the field. Another ball in. This is Otunba Koko Zaria, pillar of sports in Oshodi Isolo local government. Authentic is a wonderful man, a philanthropist. Indeed, Otunba Koko Zaria.
We call it Peace Cup this year. That is the play there now. I saw that on a hammer. If you had a big fight against FC.
Lọ́dọ̀ Paso ni o, lẹ́bi dáṣọ kò lè ọ̀dà. Ìyàtọ̀ pọ̀ Ẹ̀gbọ́n sọ. Ìyàtọ̀ pọ̀ níbẹ̀ ẹ̀gbọ́n.
Come with me.
Ìjọba ti kọ́ fújì ní ọ̀la.
Oluomo said you should wait. When Baba say you should wait, that is, you are lucky.
When Oluomo say you should wait, you are lucky. Please, the officials, the top place.
Pẹ̀lú omi òjò. Òtítọ́ wọn lè fún bákan náà ẹgbọ́.
Ṣé microphone ti padà?
Iṣẹ́ àwọn
Bàbá lè sọ̀rọ̀.
Bàbá wọn ló kú rẹ fi kan obìnrin.
Ó kúrò dáadáa, ó kúrò rárá. Ó ní lífà. Bàbá lè sọ̀rọ̀. Ìrọ́lẹ́ bàbá sọ̀rọ̀ bàbá jọ.
Ọ̀gá ńlá bàbá
Ọlọ́run bá sọ fóbìnrin yẹn máa wá síwájú.
Ó ṣe oríire. Congratulations.
Ẹ mo ò ní ṣòjòrò. Wọn máa ṣòjòrò, mo tún ní ṣòjòrò. Ẹ wọ́n sọ fún mi pé yìí ẹ̀sìn ẹ̀ ṣe dáadáa. Mo láì kí ṣe tẹ̀ ṣe. But ẹ̀yin mélòó? Mẹ́rin. Mẹ́rin ní mẹ́ta máa fún 10,000. Ẹyọ ẹyọ fún obìnrin máa fún 20,000.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá jọ.
Ẹ jọ̀ọ́, ìtàbí sọ pé bàbá ni à ń retí.
Àwọn officials.
Fúnra ara wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jù ọtún bá ẹ ti ṣe lóyún náà, ẹ tún ṣe mí. Àwọn èèyàn rẹ̀ tọ̀. But this is it.
Thank you, thank you, thank you for coming. Thank you for coming. Now,
Third place, third place, please. Liverpool, Liverpool, Liverpool. The captain should be in front. And the Liverpool people. This is the captain, Baba. Hello, representative of.
Hello, hello, ẹ lísì kẹgbọ́rọ̀ ti tèmi o. Yes, ẹni tó bá fẹ́ ṣoríire 2019 kó dákẹ́ ó gbọ́rọ̀ mi. Hello.
Hello.
Hello, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ ni. Mo máa ń kí ẹ̀yin ọmọ Òṣòdì. Ẹ̀yin ọmọ Òṣòdì, ẹ máa ń try gan. Wàláì, ẹ máa ń try gan. Ẹ dẹ̀ mọ̀ pé Òṣòdì ò ṣe é dí. Ọ̀rẹ́ rọ́bìṣì Òṣòdì rí. Ẹ wo bí ibi tá a bá ń lọ ní kẹjẹ ká máa lọ, ẹ má yẹ ká wọ ẹ̀yìn rárá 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 rárá. Ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀ bí lẹ́yìn. Ẹ̀rí pé nǹkan ọ̀dùnnú ló ṣẹlẹ̀. Èmi ò ní sínú àwọn tó máa máa báyọ̀ ṣe ayọ̀ o.
Àmín.
2019 tèmi Musiliu Ayinde ọmọ Akínsànyà ni o. Ó ṣú ọ̀jù tẹ́tẹ́ ni ẹ jẹ́ sọ ẹ bá wọn ta tẹ́tẹ́. Ẹ bá wọn ta tẹ́tẹ́. Iye tó bá fẹ́ fi ta ẹ fi ta. Ẹ sọ wọn wípé 19 ó ṣú ọ̀jù, ẹ bá wọn ta tẹ́tẹ́.
Kí ló gbèsè fún bàbá? Gbèsè gbèsè.
Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú Facebook wọn. Ẹ jẹ́ káwọn máa ṣorí burúkú, káwọn máa ṣoríire. Ẹ lísì kẹ́gbọ́rọ̀ mi, mo fẹ́ sọ̀rọ̀ ni. Mo fẹ́ sọ̀rọ̀ gidi gan ni. Ọmọ akíní ní ọmọ akíní ò gbọdọ̀ ṣojo. Àwọn wà ní ìbànújẹ́, èmi wà ní ìdùnnú.
Olórí ìròdà àwa rèé.
Every day, every time, inú ìdùnnú ni mo máa ń wà. Èmi ò bá wọn ronú rí. Ẹ sọ wọn 2008 kó wọ̀ kó wọ̀ kọ́ lọ para kí àfù wọn tábà pé 100 lóṣòdì kí 90 wọn kó lọ parapọ̀ mọ́ PDP tí ìbá deliver 2019 fún Sanwó-Olú, Dáúdù, Ṣókúndé, Senator Yayi, gbogbo ẹ̀ tó easy Lóṣòdì kọ́ níjó lẹ̀ ẹ sọ fún wọn tọ́ba ní tọ́ba níbọn lọ́wọ́ kan tún lọ rà á sí o. Ẹ sọ fún wọn, Musiliu Ayinde ló sọ̀rọ̀. Tọ́ba tún níbọn lọ́wọ́ kọ́ lọ dọ́bù bọ̀ wọ tó bá dojú ṣúṣu kùrọ̀ àlá. Èmi mo sọ ẹni, mi mo sọ bẹ́ẹ̀. Èmi ò ń sá o, mo ń sá, mo dẹ̀ bẹ̀rù. Tí aláya wọn bá sọ wípé àwọn ní jagamu, ẹ sọ wọn wípé àwọn agbó ju bọ́ǹbù lù wọn. Àwọn náà máa sá lọ fún wa lọ́ọ̀sì. Tó wù wọ́n kọ́ gbọ́, tó wù wọ́n kọ́ má gbọ́. Àṣẹ ní ṣe rẹ̀, àṣẹ ni ó ṣe rẹ̀. Ẹ sọ fún wọn, ẹni tó bá ẹni tí irun ẹ̀ bá ti lọ sí kàbáàrì tó ti débẹ̀, a rí i pé bílò èèyàn ló máa ń so kàbáàmù, kò wo orí débi tó máa fi. Ẹ sọ fún wọn pé mi ò lè wo. Thank you very much. God bless you. 2019 APC ní o, 2019. Ẹ sọ fún wọn, MC ti wọlé dé, mo ti dé, mo ti dé. Ìwọ tó bá mọ̀ pé o wà ní máìlì 10, tún fi 90 kó já máìlì mélòó, 100 kó sá lọ. Ìwọ tó bá ti dúró pé APC ní Òṣòdì, ẹ sọ fún wọn pé kò sí ọkọ̀ mọ́, APC ló ní Òṣòdì. Ìwọ tó bá jẹ́ PDP, ṣe kí ni? MC ti dé lálẹ́ àná, sáré tètè. Ẹ sọ fún wọn láti on the 6 Oṣòdì máa bẹ̀rẹ̀ sí í dùn. Ẹ sọ wọn kí aláya wọn bá ní owó àwọn PDP, ẹ sọ wọn yìí pé kó gbówó wọn jáde. Wọ́n máa sọ yìí pé MC tún ti dé, bóyá ó ti gbé drug lọ ló ti dé. Ẹ̀yọ́ má wọrí, ẹ̀mí ò rányàn pé kó náwó. Àmọ́ àwọn tó fẹ́ ṣiṣẹ́ fún PDP tó ẹ̀lẹ́ pé APC ni wọ́n, àmọ́ wọn gbogbo ẹ̀ mò ń gbọ́, àmọ́ wọn, àmọ́ wọn bọ̀ tó bá dójú ṣúṣu, ó kèmí àti wọn nínú Òṣòdì yìí, àmọ́ ìpè ọmọ Akin ó sọ̀jọ̀ mọ́jọ lọ. Àwọn tọ́ọ̀dù tọ́lọ́ gbé tọ́ọ̀dù, ẹ try, ẹ lè máa try. Òṣòdì máa dùn ní ẹni tó bá lóun fẹ́ Òṣòdì jẹ iṣẹ́ àlá àjẹwò ní àlọ́ṣọwọ́ lójó tóyè ẹ ní bínú tó kìlọ̀ bí oge máa fún yín ní 50,000 lọ kẹ má lè jẹ.
Representative Kulu, representative of Ghana, ẹ bá mi fún wọn láàyè. Third place. Ẹ má bá bí kò. Dúró, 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 má kánjú o. Ẹ má kánjú. Bàbá, ẹ̀sùn má bẹ̀ fọ́tò yẹn. Ah, you must be there. You are the person.
Number one, nítorí pé mo jẹ́ president Òṣòdì wa ni. Number two, ó pé inú ibi tí wọ́n ti play, ọ̀ lè sọ pé ń rí èmi bí lójoojúmọ́ bọ̀. Tó bá ti pọn dandan, tó bá ń sọ wípé òkè aláìrí ẹ̀ máa bọ̀, ẹ̀ máa débi. Àwọn customer wọ́n mọ̀ra àwọn igbákejì mi, àwọn náà tètè àwọn gbogbo yìí. Tẹ bá wo orí Facebook lẹ́yìn test ọdún mi ti gbé ògbó bí ilé wọn lọ́wọ́. Báwo mo ṣe ní gbé bí ilé wọn lọ́wọ́? Ṣọba wà lù yìí ni kò sọ́ba náà alẹ́bá olú ọmọ náà tó ju ẹni tí olú ọmọ náà ní pa ṣóde owó yìí, owó president Òṣòdì wà ní o. Ẹ ti understand tó ní pé ẹ ṣe àṣeyọrí àdẹ̀ní níbẹ̀ ká má mú iṣẹ́.
70,000. Second àbí? Yes. 50,000.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá jàre.
Yes. First, àwọn first ọmọ ajé láì ṣe gan bí lè parí pẹ̀lú ẹgbẹ́ gbogbo first. Alájú sílẹ̀ àgbà.
Goalkeeper of the tournament. Goalkeeper of the tournament is Oluwatosin.
Olúwatósìn.
Best goalkeeper, Oluwatosin. Four goals, Junior. Thank you very much for coming. Thank you very much, sir. Oya o. Oya o, ẹ ti
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.